A dúpẹ́ fún oore tí Ọlọ́run ṣe fún àkókò yìí. A dúpẹ́ nínú oṣù yìí fún pé ọjọ́ kù ní àkókò yìí. Ẹ jẹ́ ká máa juwọ́ sí Ọlọ́run. Ẹ ṣé, ẹ ṣé gan ìlú o. Bẹ́ẹ̀ni láti bọ̀ mọ́.
Ẹ rántí mi. Ẹ ṣé, ẹ ṣọ̀dá ìmí o. Ènìyàn ti pọ̀ tó nílé ayé, ẹ rántí mi.
Bàbá dúpẹ́ agbẹ́ngà fún oore tí ẹ ṣe. A dúpẹ́ lórí ìyá wa Mrs. Oyèdòkun. A dúpẹ́ nígbà tí wọ́n bẹ̀rẹ̀ ní ọdún kan. A dúpẹ́ tí ẹ tún fi gbogbo rẹ̀ sí òpin ní 35 years. Ó jẹ́ kí wọ́n sunkún lórí ọmọ. Ó jẹ́ kí wọ́n fàìsàn parí ìrìn àjò yìí. Ó jẹ́ kó parí ìrìn àjò yìí sí mọ́ṣúárì. Ó jẹ́ kó parí ìrìn àjò sórí wheelchair. Ó jẹ́ kí ìrìn àjò yìí ò jẹ́ kó já sí pẹ́ẹ́kún. Ohun tí wọ́n sọ pé wọ́n rántí ọdún kan ìmú lórí ọmọ kó dágbére ò jẹ́ kó dé bá wọn. Ọlọ́run Ísírẹ́lì gba ọpẹ́ wa.
Àmín Jésù.
Epistle of Paul to Hebrews, chapter 6, verses 9 and 10. Hebrews 6, 9 and 10. But beloved, we are persuaded better things of you, and things that accompany salvation, though we thus speak. For God is not unrighteous to forget your work and your labor of love, which ye have showed toward his name, in that ye have ministered to the saints and do minister. I repeat that verse 10. For God is not unrighteous to forget your work and labor of love, which ye have shown toward the saints, and ministered, and do minister, and do minister. The Lord will bless the reading and the hearing of his word in our hearts in Jesus' name.
Ṣé orin yẹn nìyẹn? Kí ló dé tẹ̀yìn jókòó? Ṣé ẹ lóyún ni? The principal is mọ́mí ń kọrin, ẹ jókòó. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tó ṣe fún mi. Yé bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, ọwọ́ bá láyọ̀ lọ. Ẹ ṣé fún mi. Báyé ti fẹ́ fún ọkọ lórí. Ẹ ṣé Jésù. Ẹ ṣé. Bí ẹ̀kọ́ ìfúnni jọ. Ẹ ṣé Jésù ẹ ṣé oore ẹ ṣé fún mi. Bàbá ẹ ṣé Jésù ẹ ṣé oore ẹ ṣé fún mi. Fún wa lórí mo wá yìn ọ́ lógo. Ẹ ṣé Jésù ẹ ṣé oore ẹ ṣé fún mi. Bàbá ẹ ṣé Jésù ẹ ṣé oore ẹ ṣé fún mi. Fún wa lórí mo wá yìn ọ́ lógo. Ẹ ṣé Jésù ẹ ṣé oore ẹ ṣé. Amen. Amen. Mọ́mí ẹ̀ má bínú dáre. Ó dàbí ẹni pé àwọn audience wọn appreciate orin yẹn. Bí ayé ti fẹ́ kó rí, bẹ́ẹ̀ kọ́ lórí. All staff of Lagos State Model Junior College, please come out and dance. Ah, èmi ọjọ́ ayọ̀, wọ́n dẹ̀ lọ wọnú ṣíà, wọ́n dẹ̀ lọ jókòó sínú ṣíà. Ah, olórí yìí sọ pé bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fúnre ẹ ṣé fún wa. Jésù ẹ ṣé, fúnre ẹ ṣé fún wa. Báyé ti fẹ́ fún wa fún wa lórí, mo wá ìyá lóko. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fúnre ẹ ṣé fún wa.
Tọ́pẹ́. Ó tọ́pẹ́ àbí ò tọ́pẹ́? Mommy, may the good God bless you in the name of Jesus Christ. Thank you.
Ọba tá a kò lè rọ̀ lóyè. Alágbára tá a kò lè ṣẹ́gun ní. Máa júwe sí ọba àwọn ọba yẹn. Ìjọba rẹ̀ dùn mọ́ mi yéye o. Máa jọba lọ, Olúwa. Wọ́n lè lọ kí ni mà ẹ kú oríire. Ẹ̀mí á ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ìwọ ló pè wá tó fún wa lẹ́bùn, Olúwa. Jẹ́jẹ́ mi ni mo jókòó, Olúwa ló fún mi lẹ́bùn yìí, Olúwa. Ọba tá a kò lè rọ̀ lóyè, máa júwe sí ọba àwọn ọba yẹn. Alágbára tá a kò lè ṣẹ́gun ní. Ìjọba rẹ̀ dùn mọ́ mi yéye o. Máa júwe sí ọba àwọn ọba yẹn. Máa jọba lọ, Olúwa. Bí o tiẹ̀ rí àlàyé ọkàn mi ò rò pa akọni Ọlọ́run. Bíbélì tèmi fi yé mi pé ẹ fi ọpẹ́ fún Olúwa nítorí tí ó ṣe, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Kí ló dé àwa lè dúpẹ́ fún Ọlọ́run? Bẹ̀rẹ̀ sí ní juwọ́ ẹ̀yẹ ìwọ àlàyé ọkàn tó mọ orí Ọlọ́run. Máa juwọ́ ẹ̀ sí ọba àwọn ọba yẹn. A máa jíjó, a máa jíjó ọpẹ́ yẹn. Mọ́mì náà máa fẹsẹ̀ rajó níwájú wa ń bí torí ọ̀rọ̀ wọn tọ́pẹ́. Ó yá, gbọ̀pẹ́ gbọ̀pẹ́, Ọlọ́run mi gbọ̀pẹ́ mo mú wá. Ìyìn yẹ ọ́, atóbi jù ọba lágbára. Gbọ̀pẹ́ gbọ̀pẹ́ gbọ̀pẹ́, Ọlọ́run mi gbọ̀pẹ́ mo mú wá. Ìyìn yẹ ọ́, atóbi jù ọba lágbára. Gbọ̀pẹ́ gbọ̀pẹ́, Ọlọ́run mi gbọ̀pẹ́ mo mú wá. Ìyìn yẹ ọ́, atóbi jù ọba lágbára. Gbọ̀pẹ́ mi. Gbọ̀pẹ́, Ọlọ́run mi gbọ̀pẹ́ mo mú wá. Ìyìn yẹ ọ́, atóbi jù ọba lágbára. Mọ́mì, ó yẹ kẹ́ ẹ máa jíjó ọpẹ́ yẹn bọ̀ níwájú díẹ̀díẹ̀. Gbogbo àlàyé ọkàn tó bá mọ̀ fáwọn ọba yín mo ní àwọn ọba yín dúpẹ́ ní ibi bàbá ọba yín jíjó ọpẹ́ yẹn wá síta. Kò sí orúkọ mọ́tò. Sọmọ kò dúró yóò wá. Kò sí káyé wá. Ó yà kó tó wá. Ọmọdúnrún gbàdúrà.
Time. Ọjọ́ ayọ̀ lọ́jọ́ òní. Ẹ̀rí ayọ̀, ẹ bá wa yọ̀. Ayọ̀lá tó sọ̀kalẹ̀ sáyé ìyá. Ọjọ́ ńlá o, ọjọ́ ńlá lọ́jọ́ náà tí Jésù rẹ̀ ẹ̀ṣẹ̀ Ọpẹ́ yẹ ọ́ o, àwí máa yẹ o. Adúpẹ́ ẹ ṣé, Ọlọ́run ayọ̀, ọdún márùndínlógójì títí dàkókò yìí. Ẹ ṣé, ẹ ṣé o, Elédùmarè, ọpẹ́ yẹ ọ́ o, ọpẹ́ yẹ ọ́ o, àwí máa yẹ o. Adúpẹ́ ẹ ṣé, Ọlọ́run ayọ̀, ọdún márùndínlógójì títí dàkókò yìí. Ẹ ṣé, ẹ ṣé o, Elédùmarè, ọpẹ́ yẹ ọ́ o, àwí máa yẹ o. Adúpẹ́ ẹ ṣé, Ọlọ́run ayọ̀, ọdún márùndínlógójì títí dàkókò yìí. Ẹ ṣé, ẹ ṣé o, Elédùmarè, ọpẹ́. Agbára wọn kọ́, òye wọn kọ́ o, ìṣọ̀kan orí tàbí fún anybody. Lẹ́fi gbé wọn ró títí dàkókò yìí. Ẹ ṣé, ẹ ṣé o, àwí máa yẹ o. Agbára wọn kọ́, òye wọn kọ́ o, ìṣọ̀kan orí tàbí fún anybody. Lẹ́fi gbé wọn ró títí dàkókò yìí. Ẹ ṣé, ẹ ṣé o, Elédùmarè, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ yẹ o, àwí máa yẹ o. Adúpẹ́ ẹ ṣé, Ọlọ́run ayọ̀, ọdún márùndínlógójì títí dàkókò yìí. Ẹ ṣé, ẹ ṣé o, Elédùmarè. Adúpẹ́ ẹ ṣé, Ọlọ́run ayọ̀, ọdún márùndínlógójì títí dàkókò yìí. Ẹ ṣé, ẹ ṣé o, Elédùmarè. Èdùmàrè ọba dánsákì rẹ̀. Èdùmàrè ọba dánsákì rẹ̀. Èdùmàrè ọba dánsákì rẹ̀. Èdùmàrè ọba dánsákì rẹ̀. Ọpẹ́ yẹ ọ́ o, àwí máa yẹ o. Èdùmàrè ọba dánsákì rẹ̀. Nínú ayé màmá wa Adédòkun o. Èdùmàrè ọba dánsákì rẹ̀. Ọba dánsákì rẹ̀. Ọba dánsákì rẹ̀. Ọpẹ́ yẹ ọ́ o, àwí máa yẹ o. Èdùmàrè ọba dánsákì rẹ̀. Ọpẹ́ yẹ ọ́ o, Elédùmarè. Èdùmàrè ọba dánsákì rẹ̀. Ọpẹ́, ọpẹ́, ọpẹ́ yẹ ọ́ o, àwí máa yẹ o. Adúpẹ́ ẹ ṣé, Ọlọ́run ayọ̀, ọdún márùndínlógójì títí dàkókò yìí. Ẹ ṣé, ẹ ṣé o, Elédùmarè.
Praise the Lord. This is a glorious day in the life of our Mrs. Olapeju Arike Oyedokun. We are going to give thanks to God Almighty in prayer, not in praising again, because I can see many people praising God. We are still continuing to praise God after this one. Amen. Praise the Lord. It is a great opportunity before God Almighty for someone to serve for 35 years. Witness today and be rejoicing. Mommy, I celebrate you. The Lord will be with you in Jesus' name. Father, in the name of Jesus Christ, everlasting Father, we worship you. Thank you for a day like this. Thank you for the fulfillment of your glory in the life of our mother. Accept our praise and thanks in Jesus' name. Daddy, we are going into your word. Speak to us in the name of Jesus Christ. At the end of this word, glorify your name in our life. In Jesus' mighty name, I pray. Before we sit, I am requesting this one. Let's give thanks to God Almighty. Lord, I thank you for the beginning of this service and to the end, for the grace you give to our mother. Because you give her grace to celebrate it in the good health today, not in sickness. So I want you to raise your voice. You want to thank God on behalf of Mrs. Arike Oyedokun. You want to say, Daddy, Lord, we appreciate your glory. Thank you for your grace in the life of our mother. Thank you for your mercy. Raise your voice and talk to God Almighty. Father, in the name of Jesus Christ, we give thanks to you. God bless you. Shall we be seated? Amen. Service is a great thing before God Almighty. And it's an opportunity. When you are render your service before God Almighty, that means you receive grace from Him. So we glorify the name of God in the life of our mother, Mrs. Olapeju Arike Oyedokun, for receiving grace for God Almighty from the beginning of the service and to the end. Today, she is celebrating. Mommy, I celebrate you. The Lord be with you to the end in Jesus' name. So, my topic today is reward of our service before God Almighty. We are all a servant before Him, but we have a different field working for God Almighty. So if I said our mother is working for God, please don't think in your mind, is he a man of God? I mean a woman of God? Is it a pastor? She's a pastor too. Because for someone carrying the children up and down, giving them the word of God, teaching them about the education, she is a minister. Hello? So there is a lot of service before God Almighty. But some people receive reward. Some people receive another thing. But today we thank God in the life of our mommy celebrating the 35 years in service today. And I pray for you to the end of your life, you will be enjoying the grace of God in Jesus' name.
Amen.
So let's go into the Word of God. The Apostle Paul to the Israelites and Judah in the book of Hebrews chapter 6, verse 10. Yes.
For God is not unrighteous
For God is not unrighteous
to forget your work and labor of love.
to forget your work and what?
And labor of love.
And labor of love. Our mother, she has worked for God under carrying the people to know about the education. So it's a great work before God Almighty. She deserves a lot of reward. I do tell my people every time, human being cannot reward you except God reward you. Bí wọ́n ti ń lọ, kí Ọlọ́run kó fún wọn ní èrè àlàáfíà lẹ́yìn service, kí wọ́n má ṣe ṣàìsàn, káwọn kò má ṣe ṣe wọ́n. Ọ̀yà, let's point your hand and pray for her.
Father, in the name of Jesus Christ, Lord, we pray for our mother. As you are going on, the Lord will go with you. You will not see. Sickness and disease will not follow you. It will not go with you in the name of Jesus.
Amen.
In Jesus' mighty name we are praying.
Amen.
Màmá Oyèdòkun Àríkẹ́. Èmi dúró gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Olúwa Ọlọ́run alààyè. Ẹni tá a pè tá a fi ṣẹ́ rán. Ọ̀rọ̀ Ọlọ́run kalẹ̀ ní ọ̀run, ó kalẹ̀ nínú mi, ó di àṣẹ ní ẹnu mi lọ́sàn-án. Mo sọ sí ayé yín. Ẹ̀rín lọ́pọ̀lọpọ̀ fi mọ̀ yín. Wọ́n á ní ìyẹn ẹlẹ́rìn yẹn nìyẹn. Ẹ̀rín yìí ò ní dẹkún.
Amen.
Ẹ ti wọ ìkóríta àwọn tá à ń pè ní àgbà. Wọ́n á ní àwọn retirees. Àwọn kan ti wà ń bẹ̀ tí wọ́n sì ṣe rere, táyé wọ́n sì túra. Ẹ wọ bẹ̀ lónìí lónìí, ẹ ti wọnú ìkóríta yẹn, ayé yín yóò túra.
Amen.
Ọ̀rọ̀ tá a gbọ́ wípé ẹ ó jèrè iṣẹ́ yín, tí ọwọ́ ìjọba ẹ ó gbà á.
Amen.
Pẹ̀lú àlàáfíà lẹ ó fi gbà á.
Amen.
Tí ọwọ́ ènìyàn ẹ ó gbà á.
Amen.
Pẹ̀lú àlàáfíà lẹ ó fi gbà á. Tí ọwọ́ Ọlọ́run yóò tẹ̀ yín lọ́wọ́.
Amen.
Ó súre fún yín o. Àwọn ọmọ yín tó tinú yín jáde wá, wọn ò ní jẹ́ ìkorò fún yín.
Amen.
Màmá, ìkóríta yìí ni ìkóríta àgbà. Agbádá àgbà, Olúwa gbé wọ̀ yín lọ.
Amen.
Láti ìsinsìnyí lọ, ìnira jìnnà sí yín.
Amen.
Ìdààmú jìnnà sí yín.
Amen.
Gbogbo tẹ́ ẹ lérò tó lè dàbí kí leléyìí wá jẹ́ nínú ìrìn àjò nígbà tẹ́ wà nù service ní kòríta tẹ́ tẹsẹ̀ bọ̀ yìí, ó di ẹ̀rí fún yín o. Òní yìí, ọjọ́ kẹrin ni nínú oṣù kọkànlá ọdún 2019. Ọjọ́ yìí ni ọjọ́ ayọ̀, ẹ̀rín ẹ̀rín ó papọ̀ mọ́ra wọn nínú ayé yín. Ẹkún yóò jìnnà sí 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 yín. Torí orúkọ Jésù Kristi Olúwa wa. Ó yẹ ẹgbẹ́ dìde, ó ti wà ní yín nù. Ó wà ní yín nù.
Ee, oyi biribiri oyi kan mí o. Àánú Olúwa yìí kan mí o. Mommy, ẹ ṣì dúró. Mommy, please wait, don't go yet. Mommy, mommy, please don't go yet. Mommy, Oyedokun. Mommy Oyedokun, please stay there. So we're going to thank you straight. We're going to thank you this year. Now, the first person to go down, all the retirees, all the retirees, all the retirees, all the
Àyàsímọ́ ní orúkọ tí Ọmọ mímọ́, àyàsímọ́ ní orúkọ tí Ẹ̀mí Mímọ́, ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
On behalf of the Lawis and the Oyedokuns, we want to say a very big thanks to God for the special grace that He has granted the family, especially for today. When the retirement was some 3 months away, my sister was full of anxiety. But fortunately for her, we are five in the family. I know you know the history. My immediate senior brother is a professor but a teacher. Abi? All the four others are principals. I retired some 10 years ago as the principal of the greatest and the biggest school in Osun State, Fakunle Comprehensive High School. My late immediate junior brother retired some 5 or 6 years ago as a principal and the Secretary General for the Conference of Principals in Africa. Our immediate senior sister, Auntie Depe, Ndeo. Nde kama ọ̀pẹ wọlé gbá àbúrò rẹ̀. Ní ọ̀gá yín quiet rọ̀ ni. She retired as the principal of one very, one very big school, Modakeke High School, in Osun State, some few years ago. Our eldest brother, the prof, then assured her if God was with Lai, and God was with late Yinka, and God has been with Depe, they all retired as principals and they are living comfortably well. My pastor, you have said it all. Where is he? He's gone. Ṣe rí iṣẹ́ olùkọ́? Kò sí bó o ṣe lè ṣe tọkàntọkàn tí ò gbọdọ̀ má dára fún ọ. Vote of thanks àbí? Ẹjọ́ àwọn aláwòye pọ̀. Ẹ má bínú, bàbá wa àti ìyá wa náà retired principals ni wọ́n. So we have every cause to assure anybody that of our own life experiences and that of our parents, that if you are committed to this job, you must be blessed. So I want to appreciate all the teachers and the non-teaching staff of this great school.
I thank you for the end of the service. As we go, Father, go with us. Let your presence be with us. Let your power continue to uphold us. As we are going for another program, we pray, oh God, that your presence will abide with us in the name of Jesus. Now I present ourselves, our body, and our spirit unto the hands of the who is able to keep us from falling. May the Lord continue to be with you.
Mommy, let mommy first go out as the band take us to the dining. Thank you very much.